Ìdí tí mo fi ní kó wá rí mi nítorí ẹ̀gbọ́n ẹ̀.
Màámi, ṣé kò sí?
Ṣe kó má bàa sí i. Mo fẹ́ kó ran ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́. Ó mọ̀ pé due to incident tó ṣẹlẹ̀ nígbà yẹn, womb ẹ̀gbọ́n ẹ̀ ti bàjẹ́, kò lè bímọ mọ́. In fact, kò lè lóyún débi pa bímọ. Mo wá fẹ́ kó bá mi fẹ́ ọkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò kàn fẹ́ ọkọ ẹ̀ o, wàá lóyún fún, wàá bímọ fún. Bẹ́ẹ̀ ni.
Màámi, irú idea wo nìyẹn? Kí n lóyún fún ọkọ ẹ̀gbọ́n mi? Ẹ báwo nìyẹn ṣe possible? Màámi, mi ò lè ṣe irú nǹkan báyìí. Mi ò lè ṣe láéláé. Mi ì lè ṣe.
Lẹ́nu dákẹ́ náà, kí ni nonsense tó ń ṣe? O dẹ̀ ń bá mi sọ ẹ̀rọ ẹ̀rọ tó ṣe. Kí ni mo yìí bí ẹ ná? Ṣé má gba nǹkan tì lọ́wọ́ ẹ ni? Dá mi lóhùn. Ṣé mo máa gba nǹkan tì lọ́wọ́ ẹ ni?
Ẹ wo màámi, ẹ máa gbẹ́lẹ̀ tí mi ò lè ṣe.
Ó dá, mi ò ní gba ilé tí o lè máa ṣe. Ó máa ṣe.
Ṣé màmí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ní? Ṣé máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tì ní?
Ìwọ fi sílẹ̀. Listen to me. Read my lips. I'm giving you just few days láti fún mi ní feedback. Feedback tó dẹ̀ fẹ́ fún mi yẹn, it has to be positive. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, wàá sọ fún mi kí mo ní òfilẹ̀.
Few days yẹn ti péjọ fún ní just 24 hours.
Ìwọ filẹ̀, filẹ̀.